No, my everything for I'm just trying to the
Let me leave
The letter, wa.
The outcome of the last meeting. Mo ń béèrè lọ́wọ́ so that àwọn tó ọ̀bá.
Why all these things being processed? Kí èèyàn jẹ́ kí wọ́n mọ̀ task force tí a fẹ́ sọ fún ti pé task force yẹn ló máa máa check wọn. Nǹkan tí mo like àwọn àwa tá a wá láti north ni pé tí n bá dé ìlú kankan, ibi tí àbúrò mi wà, ibi tí ọmọ ìyá mi wà, tó wà wá fi mú ẹ lọ síbi tí wọ́n máa bẹ́ ṣe so that àwọn èèyàn máa mọ̀ pé ó wà pẹ̀lú wa. So anybody tó bá rí pé náà mo ò ṣe, kẹ́ mọ̀ pé òun tàn ní nǹkan míì tó fẹ́ wá ṣe. Ẹ má worry.
Ìlú kọ̀ọ̀kan láti ní aṣojú. Tẹ́ bá wá ẹ̀yin aṣojú yẹn náà lè wọ́n máa meet papọ̀. Láàárín àwọn aṣojú yẹn ni àwọn lọ́yàn ẹni tó wọ́n máa káàkiri, wọ́n á sọ pé lòdì state. Wọ́n wá sọ̀rọ̀ máa motorcycle ní lè máa promise tó bá yẹ machine ara machine fún un. So by next week ní àwọn fún machine. Àwọn dẹ̀ máa kọ́ orúkọ security
Àwọn purpose tó fi wà, owó tó wà
ń bẹ̀. So láti gbogbo olówó kó ńlá tó ń wá tó ń lọ bá tó. So tó bá jẹ́ àwọn tọ̀hún lórí nǹkan tó bá dà, wọ́n máa pè wọ́n. Á pọ̀ pé àwọn rí ìyẹn àwọn èèyàn àwọn kan torí wọn ò kì í ṣe ara wọn o. So wọ́n á láti ọlọ́pàá, wọ́n á láti sójà àbí wọn. So tó bá jẹ́ ara wọn, wọ́n ti mọ̀ pé ó ní kinní ní ló ṣe kan tó dáa. We cannot rule out that kò sí ẹ bá sọ pé kò sẹ́ni tó mọ bandit. So we can't rule out pé bóyá ó wà ní kò sí. Nobody can rule that one out.
Of course.
Because àti mọ̀ pé insecurity wà on ground. So insecurity tó wà on ground yẹn can turn to anything at any time. It can turn to bandit, it can turn to, because àti ó jẹ́ àwọn aládàá tó ń ṣe. Ṣé mọ̀ pé oró ẹ̀ kò ṣe má kò ṣe sọ pé kò sí nǹkan. So everybody wà láwọn pé insecurity wà àtàwọn afẹ́fẹ́ àwọn lóko. So insecurity tó dẹ̀ wà yẹn, kí ni solution? How do we cop it?
That's what we should deliberate on.
Deliberation àwọn àlejò tó wà bẹ̀rẹ̀ we are security lè máa sọ some model some To put in place tó máa sọ, which is part of it now that ṣe lọ́wọ́ ní.
measures to put in place.
Then I will deliberate about ọlọ́kadà bí.
Bẹ́ẹ̀ni.
Aago mélòó la ní àwọn ọlọ́kadà?
Aago 10, that is 10 o'clock.
After 10.
No movement.
Àfẹ́rẹ́ àwọn ọlọ́kadà ní ìlú because a lot of nǹkan tó ń ṣẹlẹ̀.
And ọ̀rọ̀ yẹn náà ó ṣe àti pàṣẹ sí ọlọ́pàá tí àwọn ọlọ́kadà, ó yẹ ká pàṣẹ sí àwọn
DPO was here, DPO was here.
àwọn community, torí àwọn kan tó máa ń lọ síbi iṣẹ́ ibi tó jìnnà, bí àwọn tó máa ń travel, so that wọ́n máa mọ̀ pé tí wọ́n bá dé àdúgbò wọn, wọ́n mọ̀ pé 10 o'clock.
We have been doing this thing before. Ọ̀nà àwọn ọlọ́pàá, àwọn community máa gbé àdúgbò ìyẹn stage yẹn sì ló ti bẹ̀rẹ̀ lọ́jọ́ àwọn community leader àtọwájọ́ ìnà àwọn àlẹ́wà yẹn. So we ìṣe la select àwọn, not that we are gbogbo ara, so selected people la pé àwọn key people in every community.
And then we disseminate the
The information. Ṣe pé tàbá kan kó wọn lọ, àní lójútu ọ̀rọ̀, àní lè sọ anything ebi ká kó máa kàn tí lórí rẹ̀. So that is
Kí lọ́jọ́ kù sir?
For now, lọ́jọ́ kò for now.
Okay, thank you.
Ṣé leader ni wọ́n ní?
Leader ni wọn.
Èyí tí mo rí ọmọ kékeré yìí.
Kálọ̀
Mention your name.
Ah, ṣé leader ni wọ́n ni? Ń gbọ́.
Kábíyèsí.
Ni ó represent.
Kábíyèsí, ohun tó ṣẹlẹ̀ ní pé wọn get information mọ́ ní alánà ní àwọn.
Ǹjẹ́ ohun tí mo bèrè tí ẹ máa gbọ́ máa sọ̀rọ̀ kí ẹ mọ̀.
Leader ti wà ní oko, wọn á rọ̀hún.
Ohun tá à ń sọ nìyẹn, àbí kí là ń sọ? Ìgbàjọ láwọlé nígbà tí ọ̀gbẹ́ igbákejì ọmọ kí lọ sí kò wá jáde ọmọ àgbẹ̀.
Oníyàwó lé lọ́mọ ilé ẹgbẹ́ lè máa ń gbé. Yóò kọ̀ ọ̀ràn ẹ̀ka owó fún ọmọ pé
Ọjọ́ kan ní station ló ṣì tiẹ̀ náà.
Ókè. Ẹni wọ́n ní tó tẹ̀ jẹ́ tó kókó jù bẹ́ẹ̀ ni pé ìwọ̀n ọ̀sẹ̀ bá ti sọ pé ẹ mọ̀.
Mo mọ̀.
Ẹ̀ kọjá àǹfẹ́ ni.
Mo mọ̀, mo mọ̀ láwálé rẹ̀.
Lagos entirely, sir.
I stand to be corrected, Daddy. I stand to be corrected, Daddy. Thank you, Daddy. So we discussed on so many things, and you advise us on what to do, and you give us foresight how we can go about it. And we take a promise that we will do our best on leaving that on that day. After we left, we started working there and then by going through the nook and crannies of our people to tell them what the Kabiyesi said, what he wants, and we must do it. It's an order. We must do it. In which that night we deliberated, we come out with a form that is membership form. We design it. The following day we went to cafe, we designed the form. Already we informed all our members that this is an order from Kabiyesi, and all of them, they are abiding, they are ready, and they give us 100% cooperation by starting snapping their passport, the national ID card. Those that doesn't have it, the following day they went to the center doing it. Some we already enrolled them, and the following day we enter villages, the far far villages. We
In Eredo LCDA or
Yes, in Eredo LCDA, all the villages that are inside, inside. We use our Okada rider chairman. He bring some of his men with bike. We move out, and it's a fruitful, it's successful, because some of them you cannot see them in the daytime because by 7 o'clock they enter bush, they are doing kura kura. Some of them, some are security guard to these big big farms. So we were able to meet them. We reached to those farms. Those that were in the bush doing kura kura, some of them we meet them and we make sure that we meet the leaders. If we didn't see the ordinary ones, once we see the leader, we know the leader at least is leading, let's say, from five people and above. By giving him this information, he must do it. And thank God we started doing it. We are already enrolling a lot of people, and still the task is onerous, and we are continue doing it, Daddy. And by God's grace, we will achieve it, Daddy. And we tell them anybody that is not ready to abide by it, he should carry his Ghana Must Go and leave. That's the order we tell them. It's by fire, by force. If they cannot abide, they should leave. Because the peace that we are enjoying, we like it. Anything that will distract it, we will fight it to the latter. Because we will not allow single person to come and distract the peace that we are enjoying. Because no anything you get, if there is no peace, you will not enjoy it. So, and they are ready to oblige, and we are doing it. So this is just a summary of the last minute of Monday's meeting, Daddy.
Then there is the one call someone an Hausa man
Okay, Daddy.
Or you want to tell your people that this is what you
Let me just translate it.
Okay.
Salamu alaikum. Last Monday, satin da ya wuce, ran Litinin da ya wuce nan, mun zo Kabiyesi ya kira mu meeting. Mun zo nan kuma kan security issues ne. Mun yi meeting da shi, ya ba mu umarni mu je mu samu mutane mu duk inda suke lungu-lungu, sako-sako, mu gaya musu ga abin da yake so, ga abin da za mu yi. Don me rashin tsaron da ake fama da shi yanzu a cikin Lagos gaba ɗaya yanzu ɓangaren nan Epe da Eredo nan ne idon yake, because ana da dazuzzuka wanda suna da zurfi, wanda in mutanen banzan nan sun shigo za su iya hiding. To shi yasa yake dole da shi ranan kun sani duk wanda yake ranan DPO yana nan yau kuma yau ran Asabar captain ne, kuma duk inda kaga soja captain anini uku ya zo yana wurin, kai da kanka ka san ba abun wasa bane. Mai anini uku a soja zaka ga soja kamar 50 ko 100 a ƙarƙashin shi. Lafiyan mu da akwai da babu duka, zaman lafiyan nan shine komai. Zaman lafiya ya fi zama ɗan sarki. To don haka abin da muke so, abin da yake so, dole shi za mu yi. Yanzu ina yi mamaki wasu an gaya mishi yau akwai meeting, wai shi ya je yana daji. Dajin ba sai ana zanne lafiya bane zaka je daji kai aiki? In dajin ba lafiya ka isa ka je ka zanna wuri? Yanzu abin da muka yi nan baka sani ba. Kuma yanzu in an gama meeting ɗin nan, form da muke cikawa ɗin nan, in har kai baka cika ba, baka zo gari ka samu labari ka cika ba, ran da aka fita kama
Wani yasa.
Ṣé kò sáfikún?
Wai babu wai munafunci ciki ko wani kwana-kwana?
They say everything clear.
Thank you, Daddy.
Wale, Àwọn Fúlàní tó ń da ẹran káàkiri yẹn,
Now.
À ń bọ̀ ńbẹ̀.
Ṣé ara àwọn Arewa ni àbí wọ́n dá dúró lọ́tọ̀?
À ń bọ̀ ńbẹ̀. Because ìyẹn ó wáyé nínú meeting tá a ṣe láti ẹran yẹn Yorùbá ni wọ́n. Táwálé, a sọ fún yín pé àwọn tó ń da ẹran náà níjọ́ yẹn pé ẹ máa wá àwọn Yorùbá tó ní wọn. Àwọn Haúsá tí wọ́n mú wá, wọ́n gbọ́dọ̀ wá bá yín, wọ́n gbọ́dọ̀ bá yín ṣe, ẹ gbọ́dọ̀ mọ̀ wọ́n. Torí àwọn yẹn náà máa máa kó àwọn ẹlòmíì wọlé sẹ́nu. So kí o má bàa sírú ẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kán mọ nǹkan tí tó wà níbẹ̀. Mo sọ fún yín bẹ́ẹ̀, sọ fún yín bẹ́ẹ̀. Kí ló dé bẹ́ẹ̀ tẹ̀ wá sọ̀rọ̀ yìí lẹ́nu?
Wà nítòsí. Ìgbà tó wá sọ yí ọ̀rọ̀, wọ́n á separate wọn ní pẹ̀lú Hausa, gbogbo ìwọ̀n òṣìṣẹ́ wọn ni. Ẹ̀ńgbọ́n sà, ìtì point tí wọ́n fún wa àti wọ́n fún wa sí nígbà pé àwọn farmer ní tó ní poultry kò ó lọ fún àwọn Hausa láti Plateau, Jos, ìgbà míì láti Adamawa, ìgbà míì láti oríṣiríṣi other state and other. So àwọn yẹn á ní àṣẹ láti lọ pa ilé fún pé lágbájá tó wà ní Èkó lórí àsìkò tó wà ní school, tó bá pa ilé fún without no information, is another problem. So mo sọ pé ẹ assist wa láti wò bẹ́ẹ̀ so that wọ́n fún lẹ́tà pé báyìí báyìí in case tí àwọn olórí Arewa bá dé, wọ́n fẹ́ confirm àwọn tó wà bẹ́ẹ̀. Tó bá wà okay, àwọn máa sílẹ̀, tó bá kọ̀ wà okay, àwọn máa sọ fún security leader pé a pé lágbájá báyìí wọ́n pé act ní tá a nídìí lọ́wọ́ wọn kọ̀ fún wa ní good information àti wàhálà. Nǹkan tó fà ní a ti bẹ̀rẹ̀ láti Igbó Lájìjì ní Ìjọba ní gbogbo àwọn Fúlàní náà wọ́n ti wà ńbẹ̀ ibẹ̀ lọ́pọ̀ sí.
Why? No,
No, they decided.
No follow what.
They willingly decided. I saw them. But when they got to the toll gate, we have to check their load. All the
That means
When dem dey talk, you no go believe say na Yoruba. We get them, they from Arewa, but dem born them there. When dem dey talk, you no, dem no even hear anything like Zo abi the. So anywhere wey you, as dem say Arewa, any group wey dey there, you must join the group. So and na we be the leaders here. Na when una see say the person no come dey gree, una further. Na well done. Maybe na your mama pikin, your senior brother, junior brother, if you just come, tell am wetin una dey do. Because this thing wey we dey talk, the insecurity, dem don do sotey dem don dey spoil our name, we wey from Arewa. Sotey anybody wey dem see now, if e Baba Bola, e don find load, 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 e no see anybody sell something for am. If e come see one small iron for ground, e go carry am. Before people go know say, ah, no, na me put the iron there. As dem just gather round, dem go say na bandit. And when dem don dey talk say na bandit, dem don mean say na we wey from Arewa. Dem no dey write am for forehead. So na we wey be say we know say we be law abiding Arewa for the community or for the general area, the LCDA, we must dey guide them. Especially if na your mama pikin. And one thing I dey always tell my people say, we wey come from Arewa, an average Arewa dey always dey quick vex. Why be say I dey talk, you no dey hear me, e dey pain Arewa. That's why if Arewa talk, ina kwana, you answer am, e don see you as him brother. If you like, make you see am say, if you like, make you carry Yoruba man, carry Igbo man, if you fit speak that language with am, e go take you like say e don see him brother that place. No, he no wan know, but you fit communicate with am. So if Arewa don see you say you no dey fit communicate with am, e dey pain am. And where I dey go for that one be say, nowadays, this drug wey we dey talk, Drug don make us, somebody go dey tell me say, "No, no mind dem, come, make we go do something." If I dey normal, I go know say wetin you dey tell me make we go do, e dey wrong. But when be say the person don first carry me go, I don take one mumu things dem, I no dey reason well again. When be say na him give me the thing, or he don give me two bottle of beer, if him come say make we go anywhere, I go follow am. So especially those our brother dem wey dey come, if you see am say the person dey take drug, dey take all those things, na you go dey guide am. Because when he don take that thing, if anybody kolobi am, carry am go backyard, say, "Come, make we go do this thing," you go follow the person. Na im be wetin we wey I just come for Biu, for Borno. All this Buratai, Buni Yadi, Buni up till reach Yobe, enter Bukarti, no, all those places. So one thing of all these things be say, when dem don take something, or when we don take something, anything wey you tell me, I go tell you, make we dey go. So yeah, please, among us, because me sef I dey take, but I dey control my own. Among us, if we get anybody wey dey take, make we dey guide the person. Because if you no guide am, those im brother wey deliberately give am, e get some people wey dey take am, dey fit control themselves. E get some people wey dem take am, na e don turn to kolo mental. So when dem don turn to kolo mental like this, anything wey you tell dem, na make we dey go. So man na know am, na make we know ourselves. If you know say this man dey take am, dey guide am. Because na only God dey collect that thing from person hand. Only God. That's why now we dey after those people wey dey, dem say 80%, any drug wey dem carry enter any community, wey e enter, if na like this enter the community, 80% of this water na like this e go be. Dem say na new person wey never dey take am before, na him dey consume am. And that thing no dey hungry you, but that mumu drug, you get money, you no get money o, e go dey hungry you. Because they are all addictive. Òyìnbó yẹn kò ní fẹ́, you become, because all those things get addiction. Addiction mean, how we dey call spirit for Arewa? Aljani dey attached to them. You no go see pikin wey dem say im dey SS2 or SS, e no like to carry book read. Make you see friend tell am say, "No, dey take this thing, e go make you start to dey read. Or if you dey read, if you dey do this thing, e go make you know how to read or like to read." You no go get spirit. That's why the oyinbo dey call am say e dey addictive. If you just start am like this, even God sef go dey beg you to stop. You don see where God, Allah dey beg somebody say, "Ah, leave this thing now"? I get one case now wey the papa na him dey carry am come camp. Because of that one, e be like him don go where him go buy the thing. As he go there, he dey come back. He go buy am for there, carry am come house. Despite I tell am say I dey come o, the thing, the urge enter am, he no know when he take am. Na the dad come call me say, "Ah, now now wey I," because na me call am. That's when he come house. So as he come house, e dey normal o. Between 10 minutes, dem see am say e don take am, e don turn to mumu. So tey dem go video am, dey play am for am later, but e no dey touch am. That urge, if e just enter am, no be small thing we go dey complain say Air Force pass dey. Because if Air Force see say five civilian dey here, 15 Boko Haram dey there, or 15 insurgency or bandit or any of the people wey dey pursue, dey enter the community. If na only five civilian dey there and 15 the bandit or the group of insurgency wey enter there, wetin you think say dem go do? Because dem go look am say that five civilian wey dey there or five innocent, e no mean. Na only when dem see am say the number, the ratio almost dey close, na dem go dey consider. As dem consider am like that, those ones don escape. Na im be the challenge. No be say dem no dey see dem. But dem sef don wise, dem just see am say you dey come, dem don dey find the community wey dem know say people dey. Dem no just say anywhere wan see dem be appointed they must put their person wey go
That next of kin, make dem put next of kin name, make dem put phone number, make next of kin put him phone number. You understand? When you write,
Two observation, next of kin, phone number, and the community.
The community, the appointment of anyone wey dey sign. No, no, anyone, just leave am. Like name, first signature and position na very important. Anyhow wey e be.
35. Okay, gboyè.
Wọ́n láti gboyè, wọ́n lọ́ máa gboyè. 35.
A máa ti fẹ́
Wọ́n ti fẹ́ jẹ̀bú.
Ló bá tán. 45. Ah, that one. 30. Ṣé ẹ lè fẹ́ kí nǹkan burúkú kó wá bí? Ẹ́? Pẹ̀lú torí tí Àrẹwà tó bá dúró, èmi mọ̀ pé kò ní sí àwọn tó jẹ́ kíní wọn ní fẹ́ wá bí tí àwọn tó wà ní bá ti dúró. Tó bá jẹ wà, tó bá wá bí, tó bá wà láàárín wọn ní lè kéde wọn bí wọ́n máa lọ síta ló máa fi mọ̀ wọn. Ó dàbí ẹni tó bá ń jalè ni, ẹni tó bá ń jalè, àní kó má jalè, kó má jí nǹkan wa. Wàá bá ti jí nǹkan wa, àwa mọ̀ kó lè ní. Wọ́n jẹ́ tó bá jí nǹkan wa, la mọ̀ pé ó lè ní. So,
We are this is titled, you go make you look the leader wey dey to that place. Try to work to that place. Any Arewa wey come to that place, make sure say e better person. You sure say no be better person wey no allow the person that Thank God as Garba dey almost like 40 years dey this place, we don our
Gbogbo ẹ̀ la fẹ́ ṣe.
Àwọn tó lọ jà ní Ìbọn, àwọn tó lọ jà ní Ìbọn, wọ́n ṣá àwọn ládàá, àwọn yẹn ńkọ́? Kí lẹ ṣe sí?
Ìyẹn àwọn ọlọ́pàá ló gbé lọ. Ìgbà tó gbé lọ síbẹ̀, àwọn àwòkẹ́ ló
Ọjọ́ kan ní
ló gbá láti ìgbà bí Jos. Ará Jos.
Torí ara náà ni, ẹ̀kọ́ ara náà ni, ó wá láti Jos yìí, ó wá jà, ó já ẹni ládàá, ó kó ọkọ̀ já ìfẹ́.
Thank God our prayer. We sef go try our best.
Àwọn náà ní eléwúrẹ́. Àwọn méjì náà ni wọ́n jẹ́, ìkejì ní eléwúrẹ́.
Because our family is here. Me now, I dey here, I get my pikin dem, my wife dey.
Yóò tó wá, tó wá, tó wá.
No any Wahala, Baba.
No wà. Wọ́n wà.
We go try our best. But anybody wey come from north, if na Christian, if na Babalawo, if na Muslim, all of us we go.
Babaláwo dey for north.
Baba, when I go Arewa, different different tribe dey. Our chairman of Okada Minister, we are na the same. See our secretary,
Na Babalawo.
Babalawo is there.
Where be Babaláwo?
Ah, Baba, chairman of Fulani, this our Fulani, see our chairman every division, what their
Yeah.
Miyetti Allah. Miyetti Allah.
Yes. Thank you. Let Allah any Fulani wey dey that place, our people, na we go call.
Come, where the people wey dey do watermelon farming, where their head there?
Their head this Baba.
Na him represent them.
Cover from
Gboye.
Igboye reach like, because as Baba, e don dey here almost like 35 years. Na him dey cover that place. Anything wey happen, na him go call Baba. Baba, all the leader wey dey that place.
Okay.
Because now he sef dem get their farm, but the Baba is down, go carry that dey do farm that place.
Na day before yesterday he travel sef, I see am.
Na wetin he tell us. But Baba na him cover, he go go back to house, he go explain wetin happen. But by grace God, inshallah, Baba, we go try our best.
Don try for the north. That is why I say anywhere I see people from the north, I dey see them as my brother. Me, I go school for Sokoto. Kaji. So all these people wey dey write Ilela, everything here, I know say most of our brother from Niger, na Ilela dem dey claim for Sokoto. Kaji. So I don stay for Malumfashi before for Katsina. I don work there. I don work for Gombe, for Adamawa State. So I dey stay for Karu, for Abuja. I don stay for Kaduna. So me, I be Arewa Yoruba. The thing Me I wan add to everything wey we don dey talk. Say about the security. Like I know say everybody here na one business or the other we come do for here. Abi? So, and as we dey here, God forbid, if problem come, all of us no go fit stay. Whether we be Arewa, be Yoruba, no go fit stay for where problem dey.
You go tell your people.
So that is why we are doing all these things, so that we go dey live together as we don dey live for the past 35, 40 for the people wey don dey here before. But na the thing wey me I wan add, you know say our boys at times dey say they go try to say they get power, they fit do this, they fit do that. So at times they dey do mistake, eh? Because of their own experience or ignorance. Some of them never comot for this area before, never even travel reach Oyo, talk less of north. So the way they go dey see thing go different. Some, they no dey educated. Anything wey they tell them, they don take am. So in case, I repeat, in case there's any clash between any of your people and any of our boys for Yoruba, whether they attack you, whether they be three, four, five, I beg, I beg you in the name of Allah, I beg you in the name of God, anything wey you worship, don't report this to your people. Say make dem mobilize, dey come, come report to us. If you report to your people, they wan, I mean, support you, they wan fight for you, the crisis go dey expand.
And after
Before we know, our hand no go fit reach am again. Do you understand? This thing don happen for my community before. One boy, him dey help them do this cow rearing. The boy wey get the cow na Yoruba, na one of our boys too. The guy dey pursue him, he dey bring him cow everywhere, that Fulani boy. Come enter my community. Two boys see am for near the river. They say e dey direct the cow to the river wey people dey drink. So because of that, they fight this boy. But before we know, this boy don call the people wey be fellow Fulani. And about, I think 10 of them don enter that community with dagger and sword. But thank God say the people wey see them, they be people with intelligence and elderly people. They start to dey beg them. The junior brother to the owner of the cow, he understand Hausa very well. So they call am, he rush come, come dey beg them. You understand? After that, they come bring them come my, they come bring that boy wey they, those other one go back. They come bring that boy wey they fight come to my palace, come beg am, come tell am say next time when this thing happen, just come to my palace direct. If you do am this way, the problem go expand. We no go fit control am again. So I beg am sotey I come give am money. And those guys, for him to know say you no go just punish am like that, I say police should arrest them. Third day na I say make dem give them bail. I come warn them. So if you see things like that, instead of calling your people, say, "Ah, they don do this bad thing for me here o," please come report to us. Aji? So na that one no go allow us get this problem. Because immediately it happen and extend, they go dey say Hausa and Yoruba dey fight. Before you know, they don dey kill the people wey be innocent. You know say e don happen for Mile 12 before in Lagos, and e dey happen for other places. Na how e dey start be that. We do one security meeting, Oga too dey there for Ilara, day before yesterday. Some of you hear about it, huh? Some of your people dey there. I dey tell all our boys say if they do am and we catch them, na we gangan gangan go punish them. Na we go report them to the police that these are the people that wan cause problem. These are the people wey wan cause insecurity. Because some two boys again, that day before yesterday, go fight one man for Mojoda, very close to the market. They come report to me. So they say they catch bandit. You, how you go know bandit? You wey say you catch bandit. Bandit dey write am for head like say I be bandit.
How you know say na bandit? So these things go dey happen at times. Eh? But we are trying to talk to those boys. But if anybody or any one of them do that kind mistake, please, just tell your leader to come to my palace or any other palace around, or even any of our leaders wey you see, or even the security men, go report instead of calling your own people. If you know say anybody wey you fit talk to, you fit talk to the police. Just go to the police. They will come. We will find out. Even if they have run away, we will get them. We know how to get them. Because there is no way wey they go do that thing wey some people no go dey there. Those people wey dey there, na dem go tell us who be the people wey do am, and we go punish them. But no be say you report to your people. That is number one. Number two, as your brother wey be Arewa Yoruba, anytime you too you dey do anything, make you dey let the leaders for the community dey know wetin you dey do. Like our baba wey dey do farming for, you understand ba? Tell us wetin you are here o, we dey do this thing here. So if anybody talk about say they see some Hausa so so place, we go know say, we know say dem dey there. We go tell them say, leave them, they be our brother. We are aware say dem dey there. You dey understand me?
Yes, sir.
So no be say you go say because you be Arewa, you be different from Yoruba, you dey do your thing different. We go dey do our thing different. No. No. When you wan do anything, you dey do farming somewhere, you dey do other things for somewhere, or you dey do some other business. If they wan accuse you say na another thing you dey do there, you go see somebody as witness. Say this thing wey we come do here, we don tell so so person. You understand? Because this Monday, today na Saturday, abi? Somebody carry about 20 men from, maybe na Sierra Leone they come from, maybe na Niger, but Mali, they carry them inside two bedroom flat for my community. So they come tell me. So I sent for the DPO. DPO gave me some policemen. We now went there. Small time, they don dey shout say dem be bandit o, dem be bandit. Say which kind problem be this? So we enter the house. So I sent for the owner of the house. He came to my palace. He said, na him get the house. Say these people, na him friend bring them from either na Mali abi na Sierra Leone. Bring them, say dem dey help them do online business. I come ask, before you pack this number of people here, did you tell me? And you, you know me very well. You know me, you dey come my palace o. You no tell me. Who you tell for this community? Say no tell anybody. See the thing, problem wey. Because these people wey shout say dem see bandit, before they start to shout, na my palace they come first. They come ask me about those people. I say I don't know. So immediately the king doesn't know, then that means say they come there illegally. And if they come there illegally, wetin they come do na bandit. So they start shouting bandit. Now I dey tell them that day for that meeting say bandits no dey my community. It is true that we get some people wey be strangers. We search the whole house, we no see anything. So, and we don see the person wey say na me bring them. Do you understand? So we just tell am say, okay, you and the police carry the exhibit wey you bring, carry them comot. Since you no tell us, we are not aware say you dey bring people in there. You understand? Na so they evacuate them with the police. I have to thank the DPO very well because he really tried. He cooperated a lot and he was briefing me as those things were going. I even said they should do their profiling. So they take their fingerprints, their picture, whether we go see any one of them wey don escape from somewhere, wey don commit somewhere, come run come that village. So that means say if you wan dey any place for any reason, make you let us know. Like I've said before, most of us are your brothers. We are working together. And by special grace of God, we no go get problem among ourselves. I don tell people say bandit no never dey our area. We never pray say they go come this area.
Don't say bandit never dey.
No, we have not seen anybody for now.
You can't predict.
We can't predict, but na all of you will be our, what you call, watchword to make sure say we no get that kind of a thing here. You understand? Because
That's the report. Even from my Ibeju-Lekki this morning, they called me. And they said, intelligence report to me, fẹ́ dárúkọ which of the either police or army or The DSS, I don't want to mention, but àwọn tó àwọn intelligence report ní sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
So now ẹ ti mọ̀ pé mosque yẹn lóòótọ́ ní nǹkan tá a sọ yìí ń tẹ̀lé mbẹ́. And now you know the situation of Odomola now. If you don't say it out, how do you want us to help, to address it? Because tó bá délẹ̀, agbára yóò Àwa iná lè máa kú.
Bẹ́ẹ̀ni.
So you supposed to say it out that blah, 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 blah. We then now invite the owner of that mosque.
Aláìlúwa sir. The mosque is belong to Omotayo, but now it's now community central mosque. Everybody are praying there. But last time when we saw this thing, we have called the committee on that of the mosque. That these Hausa people, because I learned that the owner of the mosque employed those Hausa for the security purpose. And when you see this Hausa, if there are two, they bring the other people, making four, making five, making six. But I think we have complained about this and we have invited the community of the mosque and they are working on it, sir. That's the report for that place, sir.
So that means the information is genuine.
Thank you, sir. Yes, sir. Yes, sir.
But there's more another, sir. We have some security at Odomola. In fact, they call me when I do it. Say, are they not calling them to come and hear this meeting? So àwọn empire for those security.
You are still going to call the Oduwa or whatever.
Okay, sir. And this was
But the one we are doing here now is for the Arewa people. Security issues supposed to be passed by It's not gbogbo ọjà.
Yes, sir. Yes, sir.
Tábà ti lè gbogbo ọjà lọ, kò sí àwọn adé láti jọ mú bára wa jíròrò. But when you, in a security situation, when you call that by batch, every batch yẹn ló ní sí ló ní challenges tó ń face or solution tí wọn
Any challenges.
Tí wọ́n tó ń ṣe.
or ẹgbẹ́ fún wọn jẹ́ ṣe pé ẹ̀yin Arewa community, like what you are doing now, this is your own duty. Then after, we now come back to our agency, the security, bóyá mú wọn ní o, bóyá kíní ní o, we now call those ones the
Yes, sir.
For calling for the meeting.
police. Ṣé you understand?
Yes, sir. Thank you, sir.
So are we okay?
Moreover, sir, màá bẹ̀ wọ́n Arewa community wa, those leaders pẹ̀lú ẹ̀wà láti àwọn tó meeting abẹ́ ilé. A má dàbí sí bí nìkan pé
So
after the meeting, we call the be able to have our own personal.
You have, yeah, you have right in every community. Every leader of each community have right.
Sáà náà ni àwọn Arewa náà ni wọ́n fẹ́ méjì nítorí accommodate torí tá a bá ní àfẹ́ wọn nígbà due to situation tó wà nílẹ̀, à á lé wọn, à á pọ̀ sí i. Ẹ̀dínwó ta lè ṣe accommodate wọn táwọn náà wọ́n rí wa ní ìrí pé kì í
Ọmọ ìyá.
Láti ọmọ. Reason ni pé wọ́n ẹ̀ pé ṣe ni wọ́n máa rí stranger tó jẹ́ bí àwọn tá à ń sọ yìí, àwọn ajínigbé, àwọn kan tí wọ́n á kó lọ pé bí àkókò kó jọ kan gbogbo.
Ìyẹn náà lájọ sọ látàrọ.
Yóò wọn lè gbọ́n lọ́wọ́
Ẹ àwọn nìyẹn. Then wọ́n lè tó fi kí wọ́n rí ìkànnú wọn àpòjù yìí ilé ìròṣẹ́ ara wọn ó dàbí àwọn tó ń ṣiṣẹ́ kíkẹ́ ìdílé wọ́n tètè alert lẹ́yìn olórí ìlú ọ̀rọ̀ baálẹ̀ ìlú.
Ìyẹn náà Ìyẹn náà là gbogbo ìyẹn náà là ìyẹn ló ìyẹn tó mú fọ́ọ̀mù ìyá àti tó mú wá nìyẹn.
So ìyẹn bẹ́ẹ̀ sà. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á jẹ́ ká máa sílẹ̀ pé àwọn people yìí, àwọn bandit, wọ́n fẹ́ wà ní area yìí náà. Òun ni issue kan ṣẹlẹ̀ ní ìdìbò bí eléwúrẹ́ tó lọ ra ẹran, Sulaimon ọmọ aláìjọba tó lọ ra ẹran ní
Òkè ọmọ ìjòkó lónìí. Lọ́ṣà.
Bẹ́ẹ̀, second born. So ó lọ ra ẹran ní ọdún kan ní side G-side ní Mary níbẹ̀. So ẹni tó dẹ̀ fẹ́, ẹni tó jọ ń negotiate ọ̀rọ̀ ẹran, ọ̀pọ̀ ẹ̀ ó ti dé lórí rí, ó dàbí làwọn ló gbé báyìí. Ìyẹn ló máa ń bá wọn monitor màálù yẹn. Ó ti fẹ́ ra màálù yẹn bí ọdún á tó bí ọdún máa tó bí 2 weeks tó fi rà sílẹ̀. Wọ́n á fẹ́ lọ gbé. Even according to nǹkan tí wọ́n hard mark yẹn, òun ni pé wọ́n ní bọ̀bọ́ yẹn bí ẹ̀mẹ́ta sẹ́mẹ̀rin ló bá tọ́ ló wá ń béèrè wọn ní pé ó ti yá wọn á fi gbé ẹran. So wọ́n wá jọ lọ. According to nǹkan táwọn sọ, wọ́n lọ ti load ẹran tí wọ́n fi parí. Wọ́n ń bọ̀ báyìí, ẹran ní mọ́tò àwọn paná sí ibi tí omi wà. Gbogbo side yẹn. Wọ́n ní bọ́ yọ sáwọn.
Yọ sí wọn, wọ́n lè ṣá, wọ́n ṣe bàṣàbàṣà. Ọlọ́run ló ní kó má kó sá, tá a fi rescue. Àwọn la gbé lọ sí hospital, àwọn kan lọ sí Erédò, a lọ sí Mọ́bẹ̀, a tó lọ sí General. 3 o'clock la padà. So ìyẹn ló jẹ́ ká máa ní kí ẹ̀fìn tá bá ní àwọn pípí yóò sí lára ní àpárọ̀. Gbogbo apáta ká má fi sí olóògbé. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa tí wọ́n wà lórí ìjókòó ní àti àwọn wọn. So lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí wọ́n lọ sí wọ́n kó information láì jẹ́ tàbí bẹ́ẹ̀ náà, wọ́n kà ń gbóra wọn ò fi wálẹ̀, àwọn náà dẹ̀ ní gbogbo apáta náà ni wọ́n tó jọ. Whoever àwa ká jẹ́ Yorùbá, àwa ká jẹ́ Bálà, àwa ká jẹ́ ọmọ Yorùbá, tá bá rí nǹkan báyìí, ká bá information jẹ́ kókó ẹ̀, ká má gbé information tí yóò jẹ́ torí pé ìbẹ̀rẹ̀ tí ọ̀kan àwọn bá wọn wọ́n tún bẹ̀rẹ̀ àríwó ìfẹ́ make sure wọ́n gbọ́ information lórí ẹ̀ka tó gbogbo àdúrà wa gbọ́ náà adáwò.
Ìjọba báyìí wọn náà ló máa wá, wọ́n máa rìn mọ́jú ni àmọ́ nǹkan tó ń gbé, ṣé wọ́n yìí tún kérò ló.
Ọ̀rọ̀ ọ̀kadà tomorrow ọ̀nà ni by 10 o'clock, no movement for any ọ̀kadà registered concern our and we stand.
Ẹ̀yin náà máa wà aware.
Mo ti gbọ́ sà, mo fẹ́ jẹ́ kí tó bọ̀ rẹ̀ pé sójà yẹn ti dìde.
No, ó mọ̀ àti sọ fún ìwà ọlọ́pàá gan mọ̀ kí ṣe jẹ́rí kẹ́tọ́ lọ ṣe meeting nílẹ̀ alára yẹn àti ṣe meeting tó ti wáyé tá a ti conclude.
Kábíyèsí oríjì náà ló sọ fún wa pé àwọn ọlọ́ba ọlọ́ba ti ṣe meeting, ṣùgbọ́n àwọn nǹkan tó bá tún pé meeting ègbé nǹkan kò sí wọn ní lọ́sẹ̀ náà àwọn.
Right, ó bá mi sọ̀rọ̀ lórí fóònù, bá mi sọ̀rọ̀ lórí fóònù.
Ìta sọ yìí.
So
Àwọn náà ti gbé gbèsè, a máa máa ṣọ́ ìlú wa.
Exactly.
Àti bí Bẹ́ẹ̀ sà.
Because bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ, ẹ̀yin lẹ́wà ní end of discussion.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Kẹ́ má ní mi wà sọ fún yín o.
Kílẹ̀ kí ọmọ tó nìyí sí wọn jọ́kadà kan lọ gbóyè ọ̀sẹ̀ tó kọjá, wọn jọ́kadà lọ.
Èmi báyìí tó orí àwọn ọlọ́pàá kan jẹ́ lójú alákọ̀ọ́kọ́ ni pé ọmọ ẹni tó dúró yìí ó láti jẹ́ pé nǹkan ṣẹlẹ̀.
O ti ní.
Gbogbo yẹn báàgì mọ̀lẹ́gbẹ̀ẹ́ ni mo mọ̀lẹ́ sọ gbogbo ní àwọ̀ ẹni wáyé tó fi yẹ pé èyí ló fẹ́ mọ́ ọlọ́pàá tó fi dúró kí n tó wọ́ kí n tó mọ̀, mo ti rí kan nù wọn, ó ti tú ṣòkòtò ẹni bẹ́ẹ̀ lọ tọ̀.
Ẹ ọ̀fẹ́ sá.
Ó ti sáà rẹ̀ bí. So inú ọ̀pọ̀ pé màá rò ó sẹ́rí bí mo yẹ bọ́dẹ̀ báyìí ní ìbáṣe agídí pé kìnìún àmọ́ ojú mi kọ̀ ta sí máṣíìnì ẹ̀gbọ́n wọn jẹ́ akọ́kọ́rọ́ yìí bí mo ṣe lé ṣòkòtò ẹ̀gbọ́n ní ó fẹ́ sá òní ìwé lè lọ.
Kábíyèsí o.
Bí mo ṣe mú ni
Orí tẹ̀bí ṣe fi sún abẹ́.
Bí mo yẹ wá yẹ tó ẹni tí àjọ ń lọ pé kí ẹ tètè lọ sí sàlẹ̀ kó lọ pa àwọn ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá yẹn wá, àwọn ọlọ́pàá ìṣíwọ́ ẹ wá, àwọn bọ́ yẹn wá gbé lọ ni. Àṣé ìgbàjì ìgbèjì àṣebi náà ti yí lọ. Èmi ìjà ìjẹun àṣẹ máa forí àwọn náà ti jí gbé.
So kíní yẹn a ti fẹ́ ṣe kíní, ṣùgbọ́n àwọn ìlú tó ń gbà kọjá ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, káwọn náà bá wa ṣe, torí èmi inú wọn kẹ̀ ó lè má gbà, yóò lè jẹ́ ìlà mẹ́rin wọn ti dìde, ó lè jẹ́ ẹ̀bọ̀n náà wọn ti dìde gbúrúrúrú ìlú wa ṣáà ni.
Èyí tó jẹ́ nísà, èyí tó jẹ́ kójú ni pé ẹ má lùyàn tó máa fi dìgbẹ́ lẹ́jẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn la máa support ní tẹ́ ẹ bá ti mú.
Kábíyèsí wa sọ fún wa.
Tẹ́ ẹ bá ti lè mú báyìí tẹ́ ẹ yìí tá a bá ti pera wọn tá a ti gbọ́, àwọn adúró tì lẹ́yìn wọ́n á sì machine yẹn. Sẹ́yìn ìgbà tó bá bẹ̀rẹ̀ sí seize machine bí mẹ́sàn-án mẹ́wàá sìn ẹ̀rí wọn gbogbo ẹ̀ àmọ́ àti bá a ti ń ṣe kíní àti ń ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà kan ṣe ní gbogbo òpó àdúgbò yìí lọ́ọ́ máa rí àwọn kéńtà àkọ́mára kó ná pé anything after so so pé àfẹ́rẹ́ ọlọ́kadà ó dẹ̀ work.
Bẹ́ẹ̀ ni.
So tẹ ẹ bá sọ ẹ sábà tún bá sọ gbogbo nǹkan tá a lè fi kọ́ọ̀pù nǹkan tá a sọ yìí ni wọ́n fẹ́ jalè torí olè náà bandit rẹ̀ máa pè.
Bẹ́ẹ̀ ni.
So tí yóò bá ti di pé kò rẹ̀ wọ́n rẹ̀ ni gbé wọn wọnú gbòòrò kìíní.
Ìlú wọn.
Ẹni tó jáde pápá á sì ti padà wálé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó wà ní níbi iṣẹ́ náà wà pa wọ́n á sì ti àmọ́ ó ti mọ àrùn lóhùn.
Àmọ́ pé òun lè rọ́kadà.
Ó ti mọ àrùn lóhùn náà. Ó dẹ̀ máa rọ́kadà kẹ̀bí tọ́kadà bá ti gbé dẹ̀dẹ̀ along the road, kó bọ́lẹ̀ kó fẹsẹ̀ máa gé.
Ẹ bẹ́ẹ̀ ni, kó fẹsẹ̀ máa rìn bọ̀, tó bá lè bèèrè lọ́wọ́ ló ti ń bọ̀, wọ́n bá ti wojú ẹ̀ pé ilé ìyàwó wọn kó wọlé.
Dábàá ní amasojú àánú kan, a lot of things will go.
So nǹkan tẹ́mi kọ́ fẹ́ fi kún yẹn sà.
So ẹ ṣe.
Àwọn CDAs àti CDC wa, ká commit wọn, ká máa bá wọn ṣe meeting lọ́dọ̀ wa. Lóòrèkóòrè là ń ṣe meeting. Wọ́n wà ní new site Wọ́n wà ní under ambush lọ́hùn níbi tí wọn ò jẹ́ àwa la wà nígboro ń bí gbogbo ẹjọ́ ń pawọ́pọ̀. Funny enough, tí wọ́n bá ti jalè láti rú ìbọn wọn àbí láti rú mọ́jọ́dá, I'm saying it authoritatively, wọn ò ní rin express yìí tó máa fi dẹ́pẹ̀. Wọ́n mọ inú igbó tó máa gbà, wọ́n máa jáde sí igbó yìí, I mean sí Mọ̀kùn, Ìmọ̀kùn, wọ́n máa jáde sí new site ní òde kiri, wọ́n máa jáde sí Ìráyè, wọ́n ti dẹ́pẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ làwọn CDA wa ti block since ẹlẹ́kìrì sà fótó àwọn lólè tọ́wọn alábúlé kankan yẹn tó bá pé DPO wà bí ń sè representative kẹ bá wa bẹ̀ wọ́n, tí a bá ti ṣe mú èké yìí wá sí ọ̀dọ̀ wọn, kàn má filẹ̀ ọ̀ǹtí tí ẹ bá rí pé wọ́n ṣèwádìí dáadáa. Wọ́n gbówó wá ni, wọ́n gbówó wá ni, àwa la máa sọ pé investigation tá a carry out ní abílẹ̀ lọ́dọ̀ tiwa tá a máa sọ fún yín. As is. Yes sir.
A lot ọwọ́ wa di wọn.
Okay sir.
Because tó o bá mú olè àbò mú yàn lọ sí police station, dúró tì.
A máa ń dúró tì í.
Tó ti ẹni tó máa ń sábà jẹ́ káwọn ọ̀gá ọlọ́pàá wà lẹ́nu.
Okay sir.
Ìjọba ní ọlọ́pàá jáde ọ̀rọ̀ lọ sí kọ́ọ̀tù. Sẹ́yìn tẹ́ mú suspect wọ́n pè ní tẹ́ ìyọjú. Bẹ́ẹ̀ lè gbé àwọn ọlọ́pàá fún yẹn. Ọlọ́pàá lè ní certain period tó gbọ́dọ̀ Gbà.
Tán lè lò bẹ́ẹ̀.
Sọ́ọ̀ mi èsì. Ó tún jẹ́ punishment yìí náà lọ fún un lọ́ fẹ́ fún. Àwọn ti sọ ọ̀yọ́ ní àwọn kọjá sọ fún àwọn ọlọ́pàá. Ní sọ̀rọ̀ nígbà tí wọ́n wá fún punishment. Bí ìkìlọ̀ ọjọ́ yà ní ọjọ́ àwọn ìjọba gbà. Àwọn tó bá gbọ́n wọn kọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ẹ dúró ti nǹkan tẹ́ torí ẹ̀ lọ́sọ̀dọ̀. If you don't stay with your matter, it is very difficult for the police láti continue the investigation.
On several occasions bẹ́ẹ̀ nírú ètí kábíyèsí sọ́ọ̀sì, that was a time tẹ́ pé at my own point there ní òde ìgírí tí a ti mú àwọn boys tó máa ń gbé báàgì kọ́rùn yẹn, tó ń gbé báàgì kọ́rùn. Mo kàn observe, mo rí heaviness of that bag pé kì í ṣe ordinary fóònù àbí power bank ló wà ń bẹ̀. Mo dẹ̀ pé ó yà kó mọ nǹkan tí mo fẹ́ béèrè ọdún. Mo ti báàgì ẹ̀ mo báyìí, àyà ìjà fẹ́ sá, tó bá sá màá yìnbọn sí ẹlẹ́sẹ̀ mi ìdẹ́ nígbà ọkọ̀ lọ́wọ́ gbà tí máa tú báàgì mo bá short pistol nínú báàgì ẹ̀ ń bẹ̀. Ṣẹ́ṣẹ̀ wà ní mo gbé wá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ DPO jọ́ náà lọ́wọ́, ó ti fẹ́ dọ́dún 3 ń sìn pé ní àgbọ̀n kankan àǹdébà ló ń béèrè, ṣùgbọ́n a dúpẹ́ pé àrí ẹ̀ mú láti gba ẹ̀ ọ̀hún náà kóra gírí. We are doing our best, sir. Thank you, sir. Yeah.
Ibẹ̀ nígbà yẹn tí a wá capture wọn, a wá ṣe gbogbo ẹ̀ dáadáa. Ìdí a crime.
Èèyàn kan wà lórí pole.
Ó dànù bó wọn kọ́ ọmọ ẹ̀yẹ crime kọ́ ọkọ̀ máa jì kọ́ ọmọ ẹ̀jì kan mú ọkọ̀ máa jẹ ọkọ̀. Àbí ló ti wà láàrẹ̀ kọ́ra rẹ̀ sí kó wọ́n dàbí àlàyé mi sẹ́yìn.
Well, ok, eléyìí tó jẹ́ ìkejì tí mo fẹ́ sọ, àwọn oko tí wọ́n tà fún àwọn estate yìí tí gbogbo ẹ̀ kọ́ di kalẹ̀, because tá a bá lọ nínú àwọn oko yẹn, oko máa dí lọ́tún, ó máa dí lọ́sì, kò sí nǹkan kan bíbẹ̀ tó ń ṣe nǹkan kan bíbẹ̀. So nígbà tá à ń ṣe meeting ní palace
Ẹgbẹ́ bí ọ̀nà tó yìí.
Ní Igbóye, tá à ń ṣe meeting palace ní Igbóye, mo mention kinní náà because tí ibi tó bá lè hide sí bá wà ló máa ń fún wọn ní ayọ̀yọ̀ láti wo àwọn ìwàkiwà pé ìjẹ́ ẹni kinní wà tó lè fi pe gbogbo àwọn estate yìí, gbogbo ibi tí kálukú jẹ baálẹ̀ sí, kán pé àwọn tí wọ́n ta ilẹ̀ fún ní àwọn ibi tí wọ́n jẹ baálẹ̀ sí, láti lè pe kálukú wípé ẹ jọ̀ọ́ o, gbogbo ẹgbẹ́ ló mọ̀ pé ọ̀rọ̀ security, ọ̀rọ̀ ètò ààbò nílùú yìí ní Nàìjíríà today pé ó mẹ́ẹ̀. So bí a gbogbo àwọn estate tó máa ń pè wọ́n, kí wọ́n máa clear bush ibi tí wọ́n estate ibi tí wọ́n rà, maybe á tún help àwọn officer, because unlike, is it not day before yesterday, mo wà ní ẹsẹ̀ èbúté, which is mo jẹ balẹ̀ sí, ojú mi ni àwọn officer, which is àwọn sójà àti àwọn ọlọ́pàá tí ló ń kó ọ̀kadà bíi 10 ló ń kó kọjá níbẹ̀. Bàtẹ́ mi gbọ́dọ̀ kọ́kọ́ ọ̀kadà náà, mo ti wò pé ṣé kìí ṣe bandit ló ń bọ̀, wọ́n ti máa rí àwọn officer tí mo mọ̀, ẹ̀rù bà mí torí mi ò tẹ̀ débi bẹ̀ mọ́ lájọ́ ti ṣá eléwúrẹ́, mi ò dé ibẹ̀ wọn kan ti ìjẹta.
But mo yẹ débẹ̀ náà ni mo tún rí táwọn ọ̀kadà ń bọ̀ lọ́nkán gbogbo kọ́kọ́ wò báyìí. So kí tó wá rí pé àwọn sójà ló ń lọ sínú, but tá a bá wo left, right, igbó ni. So tó bá possible tí àwọn baálẹ̀ gbogbo bí tí kálukú jẹ baálẹ̀ sí, kí wọ́n pe àwọn tí wọ́n ta ilẹ̀ sí, tó talẹ̀ fún, kí wọ́n tiẹ̀ jọ kán bẹ̀rẹ̀ sí ní clear àwọn bush, á tún lè jẹ́ kí ó fún àwọn officer ní iṣẹ́ àti ará ìlú gan ní iṣẹ́ pé kí everywhere clear, pé kí wọ́n lọ lọ́tún, wọ́n lọ lósì o, kò síbi tí àwọn people tó máa jẹ́ hideout fún wọn. So ìyẹn ni mo ní kí tún pé àkíyèsí wa sí. So mo dúró mi bẹ̀ sà.
Kábíyèsí, on behalf of all the obas and àǹjẹ́ tí wọ́n yí báyìí bàbá, ẹ ṣeun sir, a dúpẹ́ sir. Ọlọ́run àbúrò máa ràn yín lọ́wọ́. So, Miyetti Allah, you have.